Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kú kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́ bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Àwẹ̀ ó ń ṣe bẹ́ẹ̀ wẹ́rẹ́dìwẹ́rẹ́, ó fẹ́ tẹnubọ epo ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà láparí ẹ̀ láṣẹ ọba mi aláwòrábí, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ó yá, ẹ jẹ́ n sáré mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ̀já fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe ayẹyẹ ìbúra wọlé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun. Bẹ́ẹ̀ náà ló tún fún un ní àwọn ọ̀rọ̀ kan ìpè gbọ́dọ̀ múṣẹ́ o. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbédeke o lórí owó àjẹ́lẹ̀ àtàwọn kankan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Ẹni tí ń ṣe aṣòfin obìnrin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìwádìí lórí ìkọlù tó wáyé sí Peter Obi àti àwọn akẹgbẹ́ rẹ̀. Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà Fubara, lẹ́yìn tó lé àwọn èèyàn kan kúrò nínú ìṣèjọba rẹ̀, wọn ló mà ti yan àwọn ẹlòmíín sí àwọn ipò gbòógì gbòógì. Àwọn wo ló yàn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àgbà òṣèré agbésinimá jáde, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Túndé Kìlání, ó ti ké gbàjarè: ẹ yé jí fíìmù mi, ẹ yé jí àwọn sinimá mi mọ́ sí àwọn bo. Ẹ láǹfààní láti gbọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ọ́ di mímọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, èyí tó jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n yọ ọba aládé kúrò ní ipò rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ti sọ kankan nípa ti bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe padà sí ilé ẹ̀kọ́, wípé mà níbi tí nǹkan yìí ó ti wọ́ wà. Àdúpẹ́ wípé àwọn àtúnṣe ti dé bá wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí yóò jẹ́ ìròyìn ayọ̀ níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ o láti rí i pé ọlọ́pàá ìpínlẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní di ohun tá a máa jẹ lẹ́nu lásìkò yìí. Ń gbo ni ààrẹ ti sọ eléyìí, ẹgbọ́n náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bà wọ́n o, àwọn adigunjalè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà. Níbo lọ́wọ́ ti bà wọ́n? Ẹgbọ́n yẹn náà láàárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí òkè náà, tá a bá lọ, tá a bá dé, ká wá máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn ọkọ̀ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àwọn àyè dẹ̀ ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá lónísànsán lẹ́kùnrẹ́rẹ́ fún yín ní àárọ̀ òní. Ẹ wò ó, lánàá òde yìí nǹkan ń ṣẹlẹ̀ o ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tó ṣe ayẹyẹ ètò ìbúrawọlé fún ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ní àná òde yìí, níbẹ̀ ló ti wá rọ̀ ọ́ wípé gẹ́gẹ́ bó ṣe bọ́ sí ipò yìí, rí wípé ó dá àlàáfíà àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò padà ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi dá lójú wípé wò ó, máa ṣe àtìlẹ́yìn fún ẹ nípa ti ipò rẹ tuntun yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí wọ́n ń ṣe ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìbúrawọlé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun, ìyẹn Dísù, ní àná òde yìí, lẹ́yìn tí ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó ṣe bẹ́ẹ̀ tó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, tó tún dàbí pé ó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ kí gbogbo ẹ̀ máa wáyé, tí wọ́n fi sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Ọlátúnjí Dísù, òun ni ọpọ́n súnkàn báyìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní kí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ń retí apá ọ̀dọ̀ tiwọn náà wípé kí wọ́n fi òǹtẹ̀ lò ó. Wọ́n sì ti sọ di mímọ̀ pé ọ̀sẹ̀ tí ń bọ̀ ní Dísù yóò ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kí wọ́n tó fi òǹtẹ̀ lò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáyọ síta. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé wo ìpinnu yìí láti dé ipò yìí, mo rí gẹ́gẹ́ bí ohun tí o lè kájú òṣùwọ̀n láti ṣe nígbà tó wà ní ìpínlẹ̀ Èkó. Mo rí àwọn nǹkan tó ń ṣe ní ìgbà náà ni mo fi yàn ẹ́ sí ipò yìí láti wá tẹ̀síwájú láti ṣe ohun tó yẹ kó ṣe, láti lè rí pé ẹni rí wípé àwọn èèyàn fi ọkàn balẹ̀ padà lórí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ sì gbọ́dọ̀ bomirin ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn àjọ elétò ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wàá sọ di mímọ̀ pé wò ó, jẹ́ kí àsìkò tiẹ̀ yé jẹ́ kó san wá o, jẹ́ kó jẹ́ ohun tí yóò ṣe ìrónilágbára fún ìṣèjọba mi lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣòná tí àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà, wá ọ̀nà bí wàá ṣe kápá gbogbo àwọn kan wọ̀nyí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ ilẹ̀kùn fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já kúrò níbẹ̀, ẹ já tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò, ọjọ́ Ẹtì Friday gangan lọ́jọ́ ìgbédeke o ta fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe kíni, láti yọ̀ǹda gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àjẹ́lẹ̀ tó tọ́ sí wa fún oṣù 3 àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn iléeṣẹ́ kan, àwọn ẹ̀ka iléeṣẹ́ kan ni wọ́n ń jẹ ní àwọn owó yìí tí wọ́n sì wà lábẹ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbìmọ̀ adarí ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti Trade Union Side, ni wọ́n ti sọ di mímọ̀ wípé a ti ránṣẹ́ o, a ti kọ̀wé lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbaniwọlé láti pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, tí ẹ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe kó tó di ọjọ́ 27 oṣù kejì ọdún tí a wà yìí, ó ṣeé ṣe ká gbé ìgbésẹ̀ kan o tó ṣeé ṣe kó má bá yín lára mọ́. Ẹgbẹ́ yìí ni wọ́n nàka ẹ̀sùn sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń fún ọwọ́ mọ́ àwọn owó tó yẹ fún àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ pé gbogbo ìgbà náà máa ń sọ wípé àwọn ṣe ìpalẹ̀mọ́ láti san owó yìí, ṣùgbọ́n àlọ́ làwọn rí o, àwọn kò kí ń rí àbọ̀ rẹ̀. Bákan náà, wọ́n ní ó ti di bí nǹkan bí ọdún 2 sẹ́yìn báyìí tí ìjọba ti bu ọwọ́ lu wípé kán máa san owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn bí 70,000 lórílẹ̀‐èdè Nàìjíríà, látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò. Ṣùgbọ́n látìgbà náà ó sì ń ṣe apá kan jàmọ́ o. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ aṣòfin obìnrin Àpótí Natasha Àpótí Uduaghan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé sí ẹni tí ń ṣe Peter Obi àti àwọn ènìyàn kan tí wọ́n kọlù ní ilé ẹgbẹ́ tó wáyé níbo ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn African Democratic Congress, ẹgbẹ́ òṣèlú náà tó wà ní ìpínlẹ̀ Edo. Gẹ́gẹ́ bí aṣòfin obìnrin yìí Àpótí Uduaghan ṣe rọ àwọn àjọ elétò ààbò àti àwọn èèyàn kan tí ọ̀rọ̀ kàn wípé ó yá o, ẹ gbọ́dọ̀ mú àwọn ẹni wọ̀nyí jáde, ẹ gbọ́dọ̀ fi mú wọn kàtà òfin, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí lé lórí gangan, nítorí pé kò yẹ kó sí ààyè fúnrúfẹ́ ìwà yìí nínú ìṣèjọba àwarawa. Bákan náà ló sọ dímọ̀ pé tí wọ́n bá kùnà láti yanjú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ó ṣeé ṣe kó máa jẹ́ kí àwọn èèyàn máa mikàn, máa fòyà lórí ọ̀nà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìlànà ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ pé a gbọ́dọ̀ rí pé ààbò wà fún gbogbo àwọn nǹkan nínú ìṣèjọba àwarawa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin obìnrin yìí ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn tọ́rọ̀ kàn wípé ẹ ṣiṣẹ́ ìwádìí yìí ó kẹ́ lè rí wípé àlàáfíà, ìṣọ̀kan ó wà nínú ìṣèjọba àwarawa. Ẹ má gbàgbé pé Peter Obi àti àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ń ké gbàjarè lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn pọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers. Òun náà máa ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti yan àwọn ènìyàn tuntun nínú ìṣèjọba rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní àná òde yìí ni ẹni tí ń ṣe gómìnà yìí ti ṣe ìpinnu wípé òun fẹ́ tẹ̀ sí ọwọ́ iwájú láti yan àwọn ènìyàn tuntun nínú ìṣèjọba rẹ̀. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní èní gangan ni wọ́n fi sọ dímọ̀ pé ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn àgbà sí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara, òun ni ó ṣe bẹ́ẹ̀, òun ni ó kéde rẹ̀ wípé òun ti yan ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Dagogo gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Rivers, nígbà tó yan Barrister Sanni Ewule gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olórí òṣìṣẹ́ òun. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ojú ẹsẹ̀ níṣẹ́ àwọn aráabí yìí ó ti bẹ̀rẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní Wokoma ni wọ́n ti kọ́kọ́ gbìyànjú láti yọ kúrò nínú ìṣèjọba gómìnà Siminalayi Fubara ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, ṣùgbọ́n wọ́n ṣe dá padà lásìkò yìí pé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní tó bá di aago 2.
Aago 2 òní ni wọn yóò máa ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún àwọn ẹni wọ̀nyí ní ilé ìjọba tó wà ní ìlú Port Harcourt. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post, kódà Vanguard, wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwọ́ wájú pẹ̀lú eléyìí. Àgbà òṣèré agbésinimá jáde, òun ló ti ké gbàjarè o, ló sì bu ẹnu àtẹ́ lu àwọn ìwà kan èyí tí àwọn èèyàn kan wù lórí ẹ̀rọ ayélujára. Àgbà òṣèré tíátà Túndé Kèlání ni ó ti bu ẹnu àtẹ́ lu bí àwọn èèyàn ṣe ń gé fọ́nrán nínú ohun tó ní ṣe pẹ̀lú eré rẹ̀, sinimá rẹ̀ nígbà náà tí wọ́n wá fi sójú òpó ayélujára, ìyẹn social media. Ó ṣe àpèjúwe irú eléyìí pé kò dáa tó, ẹ kàn ń jẹ́ kí àwọn wàhálà wa nígbà náà ẹ ń jẹ́ kó já sí asán ni. Túndé Kèlání, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí TK, òun ló fi eléyìí sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook ní àná òde yìí láti fàjúrò sí gbogbo àwọn ènìyàn tí wọ́n wo irúfẹ́ ìwà yìí. Wọ́n á lọ yọ nǹkan kékeré nínú àwọn eré tó ti ṣe sẹ́yìn bíi Ṣàwòròdẹ, Agbègbè Ìwò tí Olúwa Nílẹ̀, Thunderbolt Mágùn àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n á yọ kékeré ńbẹ̀, wọ́n á sì fi sí ojú òpó ayélujára. Ó ní eléyìí kò dáa rárá, ẹ fi ń ba ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àṣà àti ìṣe wa, ẹ fi ń bàjẹ́ ní lágbo àwọn òṣèré tíátà. Ó wá sọ dìímọ̀ sí iwájú wípé iṣẹ́ mọ̀ wípé àwọn sinimá yìí odindi ni wọ́n, tẹ̀yìn bá wá lọ mú ní kélekèlé tẹ́ wọ́n á fi síbẹ̀ nítorí ẹ fẹ́ rí owó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ṣe bẹ́ẹ̀, kò bá ojú mu tó. Gẹ́gẹ́ bí Túndé Kèlání ṣe ti sọ di mímọ̀ fún àwọn ẹni yìí tí wọ́n ṣe irúfẹ́ ìwà láabi yìí, ó ní ẹ wò ó, ẹ gbìyànjú láti rí i pé ẹ dẹ́kun irúfẹ́ ìwà yìí o. Gẹ́gẹ́ bí Túndé Kèlání ṣe ti sọ di mímọ̀, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News àti ìwé ìròyìn tí ó jẹ́ Vanguard làwọn nǹkan wọ̀nyí ti jáde. Ẹ jẹ́ á lọ sókè náà, tá a bá lọ tá a bá dé, kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀? Kí ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ? Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì? Lẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Èyí tí tó bá gbà lọ, ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí gbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìpínlẹ̀ Èkìtì, ó yá lọ́pọ́n súnkàn báyìí o. Ẹ̀já fìdí rẹ̀ múlẹ̀ wípé ìbẹ̀rùbojo òun ló ti ń wáyé ní ìlú kan tí wọ́n pè ní Ìjẹ̀ṣà Iṣu ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn kan ló máa lọ fi ipá mú ọba Mobọ́lájí, ọmọọba Mobọ́lájí Adéníyì kúrò láàfin o, látàrí àwọn làásìgbò kan èyí tó sì sodo sórí ẹni tí ó kàn gẹ́gẹ́ bí ọba ìlú náà. Wọ́n ní eléyìí ni ó wáyé gẹ́lẹ́ tí ìjọba ìpínlẹ̀ Èkìtì kéde rẹ̀ wípé wọ́n ti bu ọwọ́ lu ọba aládé tuntun fún ìlú náà o. Wọ́n ní ìpinnu yìí ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ló ti di wípé wọ́n kojú bí ìṣòro tipẹ́tipẹ́ kó tó di wípé ọ̀rọ̀ náà ó wá bọ́ sí ojú ẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ Ni ó mà tún ṣe bẹ́ẹ̀ ló ti ń fa nǹkan sí àárín ìlú, láàárín àwọn ọmọ ìlú. Wọn ní wọ́n nàka ẹ̀sùn sí àwọn èèyàn kan tí wọ́n lágbára, tí wọ́n jẹ́ kànrìnkànrìn láàárín ìlú náà, wípé àwọn ni wọ́n ń ṣi agbára lò, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu ohun tó ní ṣe pẹ̀lú ìlànà, pẹ̀lú àwọn ìwà kan èyí tí wọ́n wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ló ti ń kọ àwọn èèyàn kan lóminú o, wípé ó ṣeéṣe kó dàrú àwọn nǹkan kan ní láàárín ìlú náà lórí wípé wọ́n fẹ́ yan ọba aládé tuntun. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́tùn, sọ oríṣiríṣi ọ̀rọ̀ lósì, wípé irú eléyìí ìwà ìdójútì ní òun ló ń jẹ́, nígbà tí wọ́n rọ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹ gbìyànjú láti ṣe ojúṣe yín lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó dùn àwọn púpọ̀ púpọ̀, kò yẹ kí ó rí báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ wo ẹni tí wọ́n lọ yọ kúrò ní ipò yìí, wọ́n ní ṣó yẹ kí ó rí bẹ́ẹ̀, àti wípé ọmọọba obìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéníyì ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní gbogbo ìgbà tó fi wà ní ipò náà, níṣe ló fi ara jìn fún gbogbo àwọn nǹkan tó ń ṣe láàárín ìlú láti rí i pé ìdàgbàsókè dé bá Ìjẹ̀ṣà Iṣu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọmọọba obìnrin yìí ó gbìyànjú láti rí i pé òun nípa rere nínú ìgbésí ayé àwọn ará ìlú lásìkò tó wà ní ipò náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe wá jáde lọ́sàn-án kan òru kan tí wọ́n lọ fi ipá yọ kúrò lórí ipò náà, ló ti di wípé ó ń kọ àwọn ènìyàn lóminú. Ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ sí òun náà rèé o. Báwo ni ó ṣe máa lọ sí, a máa fi tó yín létí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ló ti fi àná òde yìí kọ̀wé sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí ó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ di mímọ̀ pé eléyìí àwọn ń ṣe àgbékalẹ̀ rẹ̀ láti kojú àwọn ìṣòro kan tí ń kojú wa lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn aṣòfin wọ̀nyí sọ̀rọ̀ níbi tí wọ́n ti ṣínú ààwẹ̀ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mọ ibi tí nǹkan dé dúró báyìí o lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ má gbàgbé pé lọ́dún 2024 ni àwọn gómìnà kan ti fi òǹtẹ̀ lò wípé kí wọ́n wá dá irúfẹ́ nǹkan wọ̀nyí sílẹ̀ ní ìpínlẹ̀ wọn, tí wọ́n sì ti fi ohun tí wọ́n rí lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti fi ránṣẹ́ o. Nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò mẹ́nu bà gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní ẹ wò ó, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o, a gbọ́dọ̀ fi ara jìn fún àṣeyọrí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ wípé ẹ wò ó, ìṣòro tó ń kojú wa kì í ṣe kékeré o, à ń kojú ìwà ìgbésùmọ̀mí, àwọn ìwà ọ̀dàlúrú àti àwọn nǹkan míì, a sì gbọ́dọ̀ kùnà nípa ti ojúṣe wa lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀yin ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o láti rí i pé ọlọ́pàá ìpínlẹ̀ ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ló sọ eléyìí o. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti fi àná òde yìí sọ dímọ̀ pé ṣe fẹ́ gbọ́, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lọ bí 65,000, 65,000 out of school students tí wọ́n ti kúrò ní ilé ẹ̀kọ́, ẹni wọ́n ti láǹfààní láti padà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àná òde yìí. Gómìnà yìí sọ eléyìí lásìkò tó ń gba àlejò àwọn ènìyàn kan láti ẹ̀ka kan tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ alábọ́dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Agodi ní ìlú Ìbàdàn ní àná òde yìí. Gómìnà yìí ló ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn ti rí wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n jẹ́ àǹfààní ètò ẹ̀kọ́ èyí tó yè kúrò lábẹ́ àwọn ètò kan tí àwọn ná owó lé lórí láti rí pé ètò ẹ̀kọ́ ó ṣe bẹ́ẹ̀ ó ní ìdàgbàsókè. Bákan náà ni.
Gómìnà yìí dúpẹ́ lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé àti àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ alábọ́dé látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn ohun ìrànlọ́wọ́ láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fi wá dá wọn lójú pé ìṣèjọba wọn kò ní ṣe bẹ́ẹ̀, kò ní tẹsẹ̀ dúró nípa ti ìgbìyànjú láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n rí ojúlówó ètò ẹ̀kọ́, nítorí èní kọ́, torí ọjọ́ iwájú ni, gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n dúpẹ́ púpọ̀ púpọ̀ o. Gbogbo ẹ̀ lẹ́láǹfààní láti rí nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ó di wípé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ní olúùlú wa Àbújá ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí, àbí ká sọ pé ògbóǹtarìgì àwọn adigunjalè méjì tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, tí wọ́n kọlu àwọn ènìyàn kan ní Asokoro, tí wọ́n sì ṣekú pa ẹnìkan tó jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè, tí wọ́n sì jí ọ̀pọ̀ owó àti àwọn nǹkan ohun mèremère tó fi mọ́ ọkọ̀ wọn jí gbé lọ. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá olúùlú ilẹ̀ wa Àbújá, SP Josephine Adeh, ṣe fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday àná, sọ di mímọ̀ wípé ọ̀kan lára àwọn adigunjalè yìí ló jẹ́ òṣìṣẹ́ fún ẹni tí wọ́n lọ jà lólè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Adeh wá sọ di mímọ̀ pé lẹ́yìn ọ̀pọ̀ iṣẹ́ ìwádìí tí àwọn ṣe ní agbègbè náà ní ọwọ́ fi ba àwọn ẹni wọ̀nyí. Pẹ̀lú ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti wà lákòlò àwọn báyìí, tí àwọn sì ti ń bá iṣẹ́ ìwádìí lọ lọ́wọ́lọ́wọ́. Ìpè tí iṣẹ́ ìwádìí bá parí báyìí, àwọn yóò mójú wọn ba ilé ẹjọ́, wọn á sì mọ ibi tí ọ̀rọ̀ ń lọ fún àwọn ẹni wọ̀nyí. Ó wá rọ àwọn ará ìlú láti wà lójúfò, ẹ bá rí nǹkan kan kẹ́ fi tó àwọn létí. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbẹ̀ ká máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan bí ò bá tẹ̀ ní pẹ́ tábà tẹ̀ ní pẹ́ lórí ẹ̀ rárá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ ti gbọ́ wípé ó ti yan ẹni tí ń ṣe Ọlátúnjí Dísù gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tuntun fún ìjọba ní ìgbédeke ọ̀la yìí o, wípé ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àjẹ́lẹ̀ owó tẹ́ jẹ wá, bí bẹ́ẹ̀ kọ́, ìgbésẹ̀ ọlọ́gbọ́n àti alágbára lágbèé lẹ́yìn ọ̀la. Bákan náà, ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan ló ti gbè sẹ́yìn àwọn tí Peter Obi o lórí bí wọ́n ṣe kọlù wọ́n ní ìpínlẹ̀ Edo láàrin ọ̀sẹ̀ yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gómìnà Siminalayi Fubara ni ó ti yan àwọn ẹlòmíì o, akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ náà àti ẹni tí yóò jẹ́ olórí àwọn òṣìṣẹ́ rẹ̀. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Túndé Kìlání, àgbà òṣèré tíátà, gbé sinimá jáde, ó ti pagi ìkìlọ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, stop ṣe bẹ́ẹ̀. Ó fi ọ̀rọ̀ yẹn léde. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìbẹ̀rùbojo ló wáyé ní ìpínlẹ̀ Èkìtì látàrí bí wọ́n ṣe yọ ọmọọba obìnrin tó ti ń ṣe bí ọba tipẹ́tipẹ́, wọ́n kọ̀ ṣàdédé yọ kúrò ní ipò náà ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n pe orúkọ ìlú náà ní Ìjẹ̀ṣà Ìṣú ní ìpínlẹ̀ Èkìtì. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ààrẹ ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin o pé kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, wípé ní kíákíá ló gbọ́dọ̀ wáyé o. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pọ̀ tí wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ nígbà kan torí ìdí kan tàbí ìkejì, àti láǹfààní láti dá wọn padà sí ilé ẹ̀kọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní wọ́n ti rọ́wọ́ tó àwọn adigunjalè méjì o. Kí lẹ rí sí eléyìí? Bóyá tó bá ń rí wọn mú báyìí, a máa mú àdínkù bá àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbí náà là á máa gé pété fún ti àárọ̀ òní. Ó ní ọ̀ṣun ọlọ́kà ṣe gbogbo ìjẹ́fẹ́ bá wa jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ́ ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá fi láǹfààní láti máa kọ̀tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ojú ní mímì kì í ṣàmì polówó. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons. Wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àkọsílẹ̀ àwọn agbábọ́ọ̀lù tó ti ń gbórí wọlé síbi ìpàgọ́ wọn lórílẹ̀-èdè Cameroon ló ti ń ṣe kíni, ló ti ń pọ̀ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù mélòó? 15 ni wọ́n ti wà níbi ìpàgọ́ wọn ní ìlú Yaounde ní orílẹ̀-èdè Cameroon. Wọ́n ní àwọn tí wọ́n ṣẹ̀ dé láìpẹ́ yìí ní Ẹ̀rìnsọ́lá Babájídé, Shukurat Ọ̀làdìpọ̀, Fọláṣadé Ìjàmílòsì àti Kafayat Chitu. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti gbórí wọlé, wọ́n sì ti darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù 11 tí wọ́n ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọn yóò máa tẹ̀síwájú nípa ti ìgbáradì wọn fún ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀para. Òun ni ó ti ń gbè sí ẹ̀yìn ẹni tí ń ṣe Tolú Àròkọ̀dáre látàrí bí àwọn èèyàn kan ṣe ń bo. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀ àgbáńlá ayé, FIFA, UEFA, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lóní kíákíá lórí ọ̀rọ̀ à ń bú àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ wípé àwọn wọn yàtọ̀ sí ti àwọn aláwọ̀ funfun. Ìwọ̀n ní Tolú Àròkọ̀dáre òun náà ti fi orí kórúfẹ́ ìwà yìí lọ́dọ̀ àwọn ènìyàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ di mímọ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Tolú Àròkọ̀dáre ẹni tó padà fi ohùn léde wípé irú eléyìí kò jẹ́ kí ó máa ṣẹlẹ̀. Àwọn tí wà lórílẹ̀-èdè Nàìjíríà náà tí wọ́n ń dá sí ọ̀rọ̀ náà pé àjọ FIFA, ẹ níṣẹ́ láti ṣe o lórí ìwà èébú eléyìí tó ń wọ́pọ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ wípé wọ́n yàtọ̀ sí ti àwọn aláwọ̀ funfun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ tí àwọn Galatasaray, ọ̀dọ̀ àwọn Victor Osimhen. Àṣeyọrí dé bá wọn lánàá o nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus pẹ̀lú àmì ayò 3-2. Bóde náà wọ́n pàdánù pẹ̀lú àmì ayò 3-2, ṣùgbọ́n tá a bá kó papọ̀ àti ibi tí wọ́n ti ń bọ̀, àwọn gangan ni wọ́n perégedé sí ìpele tí ó kàn. Victor Osimhen ló gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé ní pápá ìṣeré ti ikọ̀ agbábọ́ọ̀lù ti Juventus ní alẹ́ àná. Wọ́n ní eléyìí ní láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ òkèèrè, góòlù mélòó ló ti gbá wọlé? Ó ti gbá góòlù 13 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń sún wẹ́rẹ́ di wẹ́rẹ́, ó ń sún sókè, ó ti kọjá ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Czech Republic tó ti gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen ó ti láǹfààní láti ní àkọsílẹ̀ góòlù 7, ìrànlọ́wọ́ 2 níbi ìdíje UEFA Champions League lásìkò tí a wà yìí. Kódà ipò kẹrin ló wà ẹ̀dá máa ń sọ̀rọ̀ nípa àwọn tó ti mi àwọn jù níbi ìdíje UEFA Champions League. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Òun ló ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò fẹ́ jẹ́ ká pàdé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea àti Barcelona níbi ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí, torí àwọn ni ọmọ tí wọ́n ń sọ, wọ́n dẹ̀ ń ṣe dáadáa púpọ̀ púpọ̀ níbi ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Luis Enrique òun ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí orí kó yọ ní àná òde yìí, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àwọn ni wọ́n perégedé sí ìpele tí ó kàn. Luis Enrique ló tún wá ń sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ṣe pàtàkì sí mi, mi ò fẹ́ wọn. Bẹ́ẹ̀ náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n yà lára ọ̀tọ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù tó kù. Luis Enrique òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ọ̀rọ̀ kan rèé tí wọ́n ti fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe Mohamed Salah ní pé kó yé ṣe bí ọmọ kékeré mọ́ o. Sam Allardyce òun ni ó ń sọ eléyìí, tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù England. Òun ló ti ń sọ di mímọ̀ fún Mohamed Salah ní pé yé ṣe bí ọmọdé mọ́ nípa ti àwọn ìwà kan èyí tí ó ń wò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àti wípé kó gbìyànjú láti jáwé sóbì, kó dẹ̀ ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, kó yé ṣe ìmẹ́lẹ́, kó yé ṣe bí ọmọ kékeré tí wọn yóò máa gbé kọ́rùn lọ roko, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Mohamed Salah ẹni ìyẹn tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Eléyìí ni màá fi máa kájẹ rẹ̀ nílẹ̀. UEFA Champions League.
Ọ̀la ni o, kò ní di ọ̀túnla. Tá a bá ń sọ̀rọ̀ nípa ayẹyẹ ìyíkoto bí round of 16 ìpele ikọ̀ ẹlẹ́ni 16 yìí yóò ṣe rí gẹ́gẹ́ bí àwọn ṣe parí ti play-off ní àná òde yìí. Aago 11 ọ̀la ni yóò máa wáyé lórílẹ̀‐èdè Switzerland, gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n ti perégedé wọn yóò jọ máa kó pọ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn ní ọ̀la òde yìí. Gẹ́gẹ́ bí àjọ UEFA ṣe ti wá gbé sílẹ̀, wọ́n ní ó ṣeéṣe kí àwọn Barcelona máa kojú àwọn bíi ti Newcastle àti PSG. Bayern Munich wọ́n lè kojú Atalanta àbí Bayer Leverkusen. Wọ́n lè ní Chelsea náà wọ́n lè kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle United àbí PSG. Bákan náà, wọ́n ní Liverpool wọ́n lè kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àbí Galatasaray. Bákan náà, wọ́n ní Man City ó lè kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bodo Glimt àbí Real Madrid, àti wípé Sporting CP lè kojú Bodo Glimt àbí Real Madrid. Tottenham lè kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àbí Galatasaray. Ẹ wo bó ṣe máa lọ sí lọ́la, aṣojú wa àmú wá sí etí ìgbọ̀nyín láṣọba mi aláwùrà bí ó ní ọ̀ṣun ọlọ́fà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làá ò rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan yìí ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.